Àti Ọlọ́run wa, a dúpẹ́ lọ́wọ́ yín gidigidi fún ọjọ́ òní. Olúwa, yìn lógo torí pé Ọlọ́run lẹ jẹ́. A dúpẹ́ lọ́wọ́ yín torí pé àdẹ́dà ẹ̀yin ni Ọlọ́run ọba tó lọ kánrin kése. A dúpẹ́ torí pé ẹ̀yin ni Ọlọ́run tí kò yípo padà. A dúpẹ́ torí pé ẹ̀yin ni Ọlọ́run ọba tó dá wa ní àwòrán ara rẹ̀, àwa erùpẹ̀ lásán, erùpẹ̀ ilẹ̀ lásán tẹ́ ṣe lógo. Olúwa, a dúpẹ́ lọ́wọ́ yín torí pé ẹ dá wa láti máa yìn yín, láti máa fi ọpẹ́ fún yín. A dúpẹ́ Ọlọ́run alágbára torí pé tá a bá fún yín ní oúnjẹ, ẹ ò ní jẹ, tá a fún yín ní omi, ẹ ò ní mú. Ohun tẹ́ ń béèrè lọ́wọ́ wa, òun ni ọpẹ́. Orin wa kan sọ pé ọpẹ́ ló ń jẹ rẹ̀, ọpẹ́ ló ń jẹ rẹ̀, èyí jẹba, èyí jẹ́ kọ́kọ́rẹ́ o, ọpẹ́ ló ń jẹ rẹ̀. Ọpẹ́ ni oúnjẹ yín Ọlọ́run wa. Bàbá, mú ọpẹ́ wa wá, Olúwa, mú ìyìn wá fún ibodè ìyìn tí a tún fẹ́ ṣe yìí mí. A sọ wípé ẹ ṣé lọ́pọ̀lọpọ̀. Bàbá àgbàlagbà, lórúkọ Jésù, Olúwa, ẹ gbọ́pẹ́ kẹ́ gba ìyìn wa fún ibodè ìyìn èyí tẹ́ ti ṣe sẹ́yìn, tá a ti ṣe sẹ́yìn, tẹ́yìn Ọlọ́run sì ti gba ògo. A dúpẹ́ fún ọ̀pọ̀lọpọ̀ ọkàn tẹ́yìn Ọlọ́run ti fọwọ́ tọ́. A dúpẹ́ Ọlọ́run alágbára torí pé ẹ̀yin Ọlọ́run nínú ìyìn wa lẹ́ ń gbé gẹ́gẹ́ bí ọ̀rọ̀ yín ṣe sọ. A yìn yín lógo lọ́pọ̀lọpọ̀ lórúkọ Jésù, Olúwa, ẹ gba ọpẹ́ wa. Àkókò tún tó tá a tún fẹ́ ṣe ibodè ìyìn. Ibodè ó jẹ́ ibi láti wọlé, ó jẹ́ ibi ọ̀nà. A dúpẹ́ lọ́wọ́ yín pé Yorùbá bọ̀ wọ́n ní tí ọmọdé bá dúpẹ́ oore àná yóò rí ìmí ìgbà. Mélòó mélòó ẹ̀yin Ọlọ́run wa tẹ́ ṣetán láti fún wa ní àwọn ẹ̀bùn rere tí a bá yìn yín. Bàbá, Lónìí a tún péjọpọ̀ láti tún ṣe ibodè ìyìn míì. A gbàdúrà lórúkọ Jésù Kristi, Ọlọ́run tó fi ayé ṣe àpótí ìtìsẹ̀, ọba tó fi ọ̀run ṣe ibùgbé. Lórúkọ Jésù Kristi, a gbàdúrà bí a ó ṣe máa yìn yín lónìí yìí. A fẹ́ kẹ́ ẹ sọ̀kalẹ̀ nínú agbára yín, a fẹ́ kẹ́ ẹ sọ̀kalẹ̀ nínú ọlá ńlá yín, a fẹ́ kẹ́ ẹ dábìrà láàrin wa, a fẹ́ kẹ́ ẹ dábìrà nínú ayé ẹnìkọ̀ọ̀kan tí yóò máa gbọ́ orin yìí. Lórúkọ Jésù Kristi, Olúwa wa ṣe bẹ́ẹ̀ fún wa. Bàbá wa àti Ọlọ́run wa, gbàdúrà nígbà tí a bá yìn yín, a mọ̀ pé oríṣiríṣi iṣẹ́ ìyanu lẹ máa ń ṣe. Nígbà yìnyín, àwọn ìdè máa ń já. Nígbà yìnyín, afọ́jú máa ń ríran, odi máa ń gbọ́ràn. Olúwa, lónìí yìí a tún wá, a gbàdúrà lórúkọ Jésù, oore ọ̀fẹ́ láti gba ọ̀pọ̀lọpọ̀ ẹ̀bùn èyí tẹ́ ẹ ti pèsè sílẹ̀ fún wa, pàápàá jùlọ láti ẹ ti lè bá yín wà pọ̀, kẹ́yìn Ọlọ́run gbọ́ tiwa, kí inú yín kó dùn sí wa, ká lè fi tinútinú láti yìn yín. Oore ọ̀fẹ́ láti ṣe lè lórúkọ Jésù, Olúwa wa fi fún wa. Bàbá, àkókò ìyìn, àkókò ìtúsílẹ̀ ló máa ń jẹ́. Àkókò ìyìn, àkókò ìbáṣe àṣepọ̀ pẹ̀lú ẹ̀yin Ọlọ́run ló máa ń jẹ́. Lórúkọ Jésù, lónìí ní ibodè ìyìn, Olúwa, ẹ sọ̀kalẹ̀ inú àánú yín, kẹ́ wá bá wa darapọ̀, kẹ́ jẹ́ ká lè yìn yín bẹ́ẹ̀ ṣe fẹ́. A béèrè fún agbára ẹ̀mí mímọ́. Àwọn ni wọ́n ń fi òye ohun gbogbo yé wa. A wá béèrè ẹ̀mí mímọ́. A gbàdúrà oore ọ̀fẹ́ láti yin ẹ̀yin Ọlọ́run Bàbá, Ọlọ́run Ọmọ, Ọlọ́run Ẹ̀mọ́ gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe fẹ́. A fẹ́ kẹ́ fún wa ní oore ọ̀fẹ́ yìí lónìí lórúkọ Jésù Kristi. Ẹ̀mọ́, ẹ sọ̀kalẹ̀ kẹ́ fún wa ní oore ọ̀fẹ́ yìí. Ẹ má ṣe jẹ́ ká ṣìṣe, ẹ má ṣe jẹ́ ká ṣìsọ o. Ohun gbogbo tá a máa ṣe, jẹ́ kó ti ọ̀dọ̀ yín làlẹ́ ṣẹṣẹ wá. A dúpẹ́ lọ́wọ́ yín torí pé ẹ ti gbọ́. Ògo ni fún yín, Ọlọ́run wa. Àwa gbàdúrà pé gbogbo agbára kágbára èyí tá a wá nínú Jésù tí a ò rí, èyí tó bá fẹ́ fìdán níbi ibodè ìyìn tòní, lórúkọ Jésù, a gbé wọn dè láti inú ìdè kan máa lọ sínú ìparun. A dúpẹ́ Ọlọ́run wa torí pé ẹ ti gbọ́, torí pé ẹ ó sọ̀kalẹ̀, ẹ ó sì gbọ́, ẹ ó sì ràn wá lọ́wọ́ láti yìn gẹ́gẹ́ bí ìfẹ́ yín. Ẹ ṣeun Ọlọ́run ayọ̀ wa, títí láéláé la ó máa yìn yín, ni a ó máa dúpẹ́. Ògo ni fún yín lókè ọ̀run. A gbàdúrà pẹ̀lú ìgbàgbọ́ àti ọkàn ọpẹ́ ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín.
Ẹ káàbọ̀ sí orí ètò yìí. Mo kí yín káàbọ̀ síbi ìpàdé yìí lórúkọ Ajínrere Adéọlá Grace Ayọ̀ọ́lá, ẹni tí Olúwa ń lò láti dá ibodè ìyìn sílẹ̀. Ibodè ìyìn jẹ́ àpéjọpọ̀ àwọn onígbàgbọ́ tí ó fẹ́ láti jẹ́ ẹgbẹ́ ọmọ ogun fún Ọlọ́run Ọ̀gá Ògo jùlọ. Tí o bá fẹ́ darapọ̀ mọ́ ẹgbẹ́ ọmọ ogun yìí, o ní láti gba Jésù gẹ́gẹ́ bí olùdarí ayé rẹ. Ṣe ìrìbọmi, tọrọ fún ẹ̀bùn ẹ̀mí mímọ́. Lẹ́yìn ètò mẹ́ta yìí, ẹ lè darapọ̀ mọ́ ẹgbẹ́ àfìyìnjagun. Gẹ́gẹ́ bí ọmọ ẹgbẹ́, a fẹ́ kí ẹ bẹ̀rẹ̀ sí yin Ọlọ́run fún ìṣẹ́jú 15 lójoojúmọ́ ní orúkọ Kristi àti nípa agbára ẹ̀mí mímọ́. Lẹ́yìn ọpẹ́ ojoojúmọ́, a fẹ́ kí ẹ bá wa pé ní ọjọ́ Sátidé àkọ́kọ́ nínú oṣù. Ọjọ́ yìí ni a yà sọ́tọ̀ fún yíyan Ọlọ́run ní àpapọ̀ nínú ẹgbẹ́ yìí. Gẹ́gẹ́ bí ìwé mímọ́ ṣe sọ, Dáfídì máa ń yan Ọlọ́run nígbà 7 lọ́jọ́. Nítorí náà, má ṣe jẹ́ kí ó ní ọ lára láti yan Ọlọ́run lójoojúmọ́ àti láti darapọ̀ mọ́ ẹgbẹ́ ọmọ àfìyìnjagun nínú oṣù. Jọ̀wọ́ fi àwọn ẹ̀rí rẹ, àwọn ìbéèrè àti àwọn ìmọ̀ràn rẹ ránṣẹ́ sí wa nípasẹ̀ ímeèlì yìí: gateofpraiseca@gmail.com, tàbí nípa fífi ọ̀rọ̀ ránṣẹ́ sí +1 661 770 5880. Nísinsìnyí, jọ̀wọ́ wà nínú ẹ̀mí láti gbádùn àkókò ìyìn níwájú Ọ̀gá Ògo jùlọ. Ire o.
Olórí ìjọ tọ̀run Ọkàn wa sókè nírètí tó ní bùkún. Àwa kígbe, àwa fìyìn fọlọ́run ìgbàlà wa. Ìyà wa nínú pọ́njú tá ń kọjá nínú iná. Orin ìfẹ́ làwa ó kọ tí yóò mú wa súnmọ́ ọ. Àwa ṣàpẹ́ àsíyọ̀ nínú ojú rere rẹ̀. Ìfẹ́ tó sọ wá di tirẹ̀ yóò pa wá mọ́ títí láé. Ìwọ mú àwọn èèyàn rẹ kọjá ìṣàn ìdánwò. A kì yóò bẹ̀rù wàhálà torí ó wà nítòsí. Ayé ẹ̀ṣẹ̀ àtẹ̀ṣù kọjú ìjà sí wa lásán. Lágbára rẹ̀ a ó ṣẹ́gun, a ó sì kọrin Mósè. Àwa fi gbàgbọ́ rògo tó ń fẹ́ láti fi wá sí. Akẹ́kọ̀ọ́ eré ayé tí a fi ṣíwájú wa. Bí ó bá sì kà wá yẹ, àwa pẹ̀lú Stefan tó kú yóò rí ọ bó ti dúró láti gbé wa lọ sọ́run.
Alágbára bí àrá o, ẹ̀yà Júdà o. Alágbára bí àrá, ẹ̀yà Júdà. Everybody do like this. Alágbára bí àrá o, ẹ̀yà Júdà o. Look at your neighbor. Say, "Neighbor," wàá ti máa gbọ́, wàá ti máa gbọ́. You go don dey hear. Say, "My God is good." Are you ready? Do like this, do like this, do like this. Wàá ti máa gbọ́, wàá ti máa gbọ́, Olúwa dára sí mi o. Wàá ti máa gbọ́, wàá ti máa gbọ́, wàá ti máa gbọ́. Wàá.
Bò mí tara tọmọ tẹbí tará. Tó dáàbò bò mí tara tọmọ tẹbí tará. Ìgbòkègbodò mi kò jẹ́ kó já sórí asán. Ìgbòkègbodò mi kò jẹ́ kó já sórí asán. Mò ń yan fanda fanda lójú ẹ̀. Bí ọ̀pọ̀lọ́ ṣe ń yan lójú ẹlẹ́gùn. Ẹlẹ́gùn sókòdò yìí lásán. Ṣé ìfẹ́ sí fún ẹ? Yeah? Tell your neighbor to give you space. Oya, máa fi jó yin ọba o. Yeah.
Ibodè Ìyìn. A dá Ibodè Ìyìn sílẹ̀ fún àwọn ìdí wọ̀nyí: láti mú ìmọ̀ ìfẹ́ àti ẹ̀sìn àwọn onígbàgbọ́ jinlẹ̀, láti fi hàn bí ìyìn àti ẹ̀sìn fún Ọlọ́run ṣe ń mú ènìyàn rí ojú rere nítorí ìjọsìn jẹ́ idà olójú méjì, láti fi hàn bí ìjọsìn ṣe jẹ́ ọ̀nà tí ó lágbára jùlọ láti fi ìgbẹ́kẹ̀lé nínú Ọlọ́run àti ìgbọ́ràn sí Ọlọ́run hàn, láti lo àwọn ìjẹ́wọ́ wa àti àwọn ọ̀rọ̀ ìyìn láti inú Ìwé Mímọ́ gẹ́gẹ́ bí okùnfà fún ìtúsílẹ̀ àti iṣẹ́ ìyanu tí ó kọjá ibodè ìlú àti orílẹ̀-èdè. Láti kọ́ àwọn àjọsìn Olúwa kí wọ́n tẹ̀lé ìlànà kan ṣoṣo tí ó ní agbára ju àdúrà lọ gẹ́gẹ́ bí Ọlọ́run ṣe sọ fún wa nínú Ìwé Mímọ́. Láti kó àwọn tí wọ́n ń yin Ọlọ́run lójoojúmọ́ jọ sí ojú kan náà gẹ́gẹ́ bí ọmọ ogun àfìyìnjagun fún Ọ̀gá Ògo. Ǹjẹ́ nísinsìnyí mò ń polongo fún gbogbo ẹ̀yin tí ẹ̀ ń wo ètò yìí wípé kí ẹ gba Jésù gbọ́, kí ẹ sì ṣe ìrìbọmi, kí ẹ sì tọrọ fún Ẹ̀mí Mímọ́ kí ẹ lè darapọ̀ mọ́ wa gẹ́gẹ́ bí ọmọ ẹgbẹ́ àfìyìnjagun.
Ẹ̀mí mímọ́ agbára ọ̀run ò wá gbé mi wọ̀. Agbára ọ̀run wá gbé mi wọ̀. Àdàbà mímọ́ sọ̀kalẹ̀ wá ò fún mi lágbára. Wá gbé mi wọ̀, wá gbé mi wọ̀, wá gbé mi wọ̀. Ìrajà máa ń jàrí bá ìrajà máa sọ̀kalẹ̀ wá. Mímọ́ agbára ọ̀run wá gbé mi wọ̀. Ẹ̀mí mímọ́ tí tù mí lára bí afẹ́fẹ́ òwúrọ̀ o. Agbára iná ìgbàanì tó ti sinmi ìṣànlẹ̀ o wá o. Ẹ̀mí tó wá bí ahọ́n iná tí ń kọ́ni tí ń tọ́ni wá o. Àlejò Olóore, mo fìrẹ̀lẹ̀ pé ọ wá wọ̀ sọ́kàn mi o. Ẹ̀mí mímọ́ olùtùnú sọ́kàn mi bí ibùgbé rẹ̀ wà gbàgbà. Ẹ̀mí mímọ́ agbára ọ̀run wá gbé mi wọ̀ o.
Ẹ̀mí ọ̀run wá o.
Ẹ̀mí Ọlọ́run sọ̀kalẹ̀ máa bọ̀.
Bá wa pé Olúwa.
Wá bá wa pẹ́ Olúwa, wá bá wa pẹ́, wá pẹ́ wa.
Wá dàbíra o. Lónìí o wá dé.
Alágbára.
Ẹ̀mí ọ̀run wá o.
Ẹ̀mí ọ̀run sọ̀kalẹ̀ máa bọ̀ wá o.
Bá wa pé Olúwa.
Wá bá wa pẹ́ o, wá bá wa pẹ́, wá bá wa pẹ́.
Wá dàbíra o. Lónìí o wá dé o.
Ta ló ládàámọ̀ràn láì fi tọ́mọ̀ràn ṣe? Ta ló lè sọ̀rọ̀ yìí? Láì fi tọ̀rọ̀ fúnra rẹ̀ ṣe o. Bí kò bá ṣe pé Olúwa kọ́ lẹ́nà ẹni tọkàn ń ṣe lásán ni o.
Ẹ̀mí ọ̀run wá o.
Ẹ̀mí ọ̀run sọ̀kalẹ̀ wá o. Máa bọ̀.
Bá wa pé Olúwa.
Wá bá wa pẹ́ o. Wá bá wa pẹ́ o.
Wá dàbíra o. Lónìí o wá dé. Ẹ̀mí ọ̀run wá o.
Ẹ̀mí ọ̀run sọ̀kalẹ̀ wá o. Máa bọ̀.
Bá wa pé Olúwa.
Wá bá wa pẹ́, wá bá wa pẹ́.
Wá dàbíra o. Lónìí o wá dé o.
Ní ìbẹ̀rẹ̀ ohun gbogbo, Ọlọ́run dá àwọn ọ̀run àti ayé, ayé sì wà ní rúdurùdu, ó sì ṣófo. Òkùnkùn sì wà lójú ìbú omi, Ẹ̀mí Ọlọ́run sì ń rábàbà lójú omi. Ọlọ́run sì wí pé, "Jẹ́ kí ìmọ́lẹ̀ kí ó wà," ìmọ́lẹ̀ sì wà. Mo ní ohun púpọ̀ láti sọ fún yín pẹ̀lú, ṣùgbọ́n ẹ kò lè gbà wọ́n nísinsìnyí. Ṣùgbọ́n nígbà tí òun, àní Ẹ̀mí òtítọ́ náà bá dé, yóò tọ́ yín sí ọ̀nà òtítọ́ gbogbo. Nítorí kì yóò sọ ti ara rẹ̀, ṣùgbọ́n ohunkóhun tí ó bá gbọ́, òun ni yóò máa sọ, yóò sì sọ ohun tí ó ń bọ̀ fún yín. Òun ó máa yìn mí lógo, nítorí tí yóò gbà nínú ti èmi, yóò sì máa sọ fún yín.
Nígbà tí ọjọ́ Pẹ́ńtíkọ́sì sì dé, gbogbo wọn fi ọkàn kan wà níbì kan náà. Lójijì, ìró sì ti ọ̀run wá gẹ́gẹ́ bí ìró ẹ̀fúùfù líle, ó sì kún gbogbo ilé níbi tí wọ́n gbé jókòó. Ẹ̀là ahọ́n bíi ti iná sì yọ sí wọn. Ó pín ara rẹ̀, ó sì bà lé olúkúlùkù. Gbogbo wọn sì kún fún ẹ̀mí mímọ́, wọ́n sì bẹ̀rẹ̀ sí í fi èdè mìíràn sọ̀rọ̀ gẹ́gẹ́ bí ẹ̀mí ti fún wọn lé ohùn.
Ẹ̀mí mímọ́ ló lè sọ ní dàláyé. Ẹ̀mí mímọ́ ló lè róni lágbára. Ẹ̀mí.
Káàbọ̀ sórí ètò wa ní oṣù November 2022. A ti ń bá ẹ̀kọ́ lórí ìwà Ọlọ́run la ti ń bá bọ̀ láti bí oṣù bíi mẹ́ta mẹ́rin sẹ́yìn. A ti ṣàkàwé fún yín bí Ọlọ́run ṣe kí ara rẹ̀ nínú ìwé Exodus pé Ọlọ́run aláàánú lòun. A ti fi yé yín pé Ọlọ́run àwámárìídìí ni. A ti fi yé yín pé Ọlọ́run kò ṣeun tì ní. Nígbà tí ayé ìrere ajé Akíntúndé tó bá wa sọ̀rọ̀, ó sọ fún wa pé Ọlọ́run ajíṣe bó ṣe wù lọ́lọ́run wa. Nísinsìnyí, a fẹ́ tẹ̀síwájú nínú ìmọ̀ ìjìnlẹ̀ lórí Ọlọ́run tá à ń sìn. Lónìí, ohun tá a fẹ́ sọ̀rọ̀ lé lórí ni Ọlọ́run mẹ́ta lọ́kan. Ọlọ́run mẹ́ta lọ́kan, ó jẹ́ ìjìnlẹ̀. Ó dẹ̀ jẹ́ ohun tó jẹ́ pé òun ló ya gbogbo ẹ̀, ló ya ẹ̀sìn onígbàgbọ́, ló yà sọ́tọ̀ ní gbogbo fún nínú ẹ̀sìn gbogbo àgbáyé. Ó yàtọ̀ torí pé Ọlọ́run mẹ́ta là ń sìn nínú Ọlọ́run kan. Ọlọ́run mẹ́ta ni, ṣùgbọ́n Ọlọ́run kan ṣoṣo ni. Torí pé bó ti jẹ́ Ọlọ́run mẹ́ta lọ́kan yẹn, bí mẹ́tẹ̀ẹ̀ta ṣe rí nìyí, bí mẹ́tẹ̀ẹ̀ta ó ṣe rí ni. A lè ya bàbá sọ́tọ̀ sí ọmọ tàbí sọ́tọ̀ fún ẹ̀mí mímọ́. Ẹ jẹ́ ká gbé gbogbo ẹ̀ yẹ̀ wò níkọ̀ọ̀kan. Ọlọ́run ẹlẹ́dàá ayé àti ọ̀run tó dá wa, òun ni àwa Yorùbá ń pè ní Olódùmarè. Àwọn ẹlòmíà ní Elédùmarè àti Olódùmarè àti Elédùmarè, Ọlọ́run kan náà là ń pè. Òun ni ọba àìkú, ẹlẹ́dàá ohun gbogbo tí gbogbo agbára dẹ̀ wà ní ìkáwọ́ rẹ̀. Ọlọ́run alágbára, ẹlẹ́dàá tí gbogbo agbára wà ní ìkáwọ́ rẹ̀. Ọlọ́run ọmọ ni Jésù Kristi, àkọ́bí nínú àwọn òkú. Òun ni Ọlọ́run ọ̀rọ̀. Bíbélì sọ fún wa pé ní àtètèkọ́ṣe ni ọ̀rọ̀ ti wà. Ọ̀rọ̀ náà sì wà pẹ̀lú Ọlọ́run, Ọlọ́run sì lé ọ̀rọ̀ náà. Ọlọ́run Jésù Kristi ló jẹ́ Ọlọ́run ọ̀rọ̀. Òun lọ́mọ bàbá. Òun ni a rán wá sáyé ńgbà tí àsìkò tó pé kó wá rà wá padà kúrò nínú ẹ̀ṣẹ̀ wa, kó wá rà wá padà kúrò nínú ìgbèkùn tí èṣù tó ti gbé wa sí, kó wá gbé wa kúrò nínú òkùnkùn, kó gbé wa sínú ìmọ́lẹ̀. Torí náà, olùgbàlà wa ni, olùṣọ́ àgùntàn wa ni, òun sì ní ìmọ́lẹ̀ nínú òkùnkùn ayé fún wa. Òun sì ní ìyè, torí nínú orúkọ àti ẹ̀jẹ̀ rẹ̀ ní ìyè wà. Ìyẹn Ọlọ́run ọmọ Jésù Kristi. Ọlọ́run ẹ̀mí mímọ́, àdìtú ńlá ni, àdìtú ńlá ni. Ó ṣe mí láàánú pé ọ̀pọ̀lọpọ̀ àwọn onígbàgbọ́ pàápàá, ẹ̀mí mímọ́ ò yé wọn. Mo fẹ́ ka nǹkan tí Jésù, nǹkan tó sọ nípa ẹ̀mí mímọ́, mo fẹ́ kà fún yín sìn. Ó wà nínú ìwé Jòhánù orí 14, ẹsẹ̀ 15 títí dé ẹsẹ̀ 18. Ẹ gbọ́ ohun tí Jésù sọ, ó ní, bí ẹ̀yin bá fẹ́ràn mi, ẹ ó pa òfin mi mọ́. Nígbà náà ni èmi yóò wá béèrè lọ́wọ́ Baba, òun yóò sì fún yín ní olùtùnú mìíràn. Olùtùnú náà yóò máa bá yín gbé títí láéláé. Òun ni ẹ̀mí òtítọ́. Ayé kò lè gbà á, nítorí ayé kò mọ òun, bẹ́ẹ̀ ni kò sì rí i rí. Ẹ̀yin mọ òun, nítorí láti ìgbà tí ẹ ti wà pẹ̀lú mi, òun náà ti wà pẹ̀lú yín. Ṣùgbọ́n ní ọjọ́ kan yóò wọ inú yín láti máa gbé ibẹ̀. Èmi kò ní fi yín sílẹ̀ láì ní olùtùnú, kẹ́yìn kó má dàbí ọmọ tí kò ní òbí. Dàbẹ́ pé kí n kàn tún ka ọ̀rọ̀ yẹn bí ẹ̀ẹ̀mejì mẹ́ta, ṣùgbọ́n nítorí àsìkò wa, mo rọ̀ yín pé ẹ̀yin náà gbé Bíbélì kẹ́ ẹ ṣí sínú ìwé Jòhánù orí 14 ẹsẹ̀ 15 títí dé 18, kẹ̀ka kẹ̀ka kó yé yín dáadáa. Ẹ̀mí mímọ́, Ẹ̀mí Mímọ́, òun ni Ọlọ́run gbé ilé ayé lé lọ́wọ́. Ẹ̀mí Mímọ́ ni Ọlọ́run gbé ilé ayé lé lọ́wọ́, torí pé òun ni oníṣẹ́ ìyanu. Ẹ̀mí Mímọ́ loníṣẹ́ ìyanu o. Kò sóhun tí ò mọ̀, kò síbi tí ò sí, kò síbi tí ò lè dé, kò dẹ̀ sí ohun tí ò lè ṣe. Ẹ̀mí Mímọ́, ẹ máa pè é lójoojúmọ́. Òun ni o, òun náà rán sí wa o, pé kó máa bá wa gbé, kó máa gbénu wa, kó máa kọ́ wa, kó máa tọ́ wa o, kó dẹ̀ máa ṣeṣẹ́ ìyanu. Ẹ̀mí Mímọ́ ni o, ẹ̀yin ará mi. Ẹ̀mí Mímọ́ ni o. Jésù Kristi olùgbàlà wa ni. N tó ṣe fún wa, nǹkan ribiribi ló ṣe fún wa. Ó gbà wá nínú ẹ̀ṣẹ̀, ó fi ẹ̀jẹ̀ rẹ̀ rà wá padà. Ẹ̀jẹ̀ yẹn dẹ̀ yìí wà ń bẹ̀, ìsun ẹ̀jẹ̀ yẹn yìí wà títí dè ní yìí tó jẹ́ pé a lè máa lò ó.
Ẹ̀mí Mímọ́, Ẹ̀mí Ọlọ́run, sọ̀kalẹ̀ wá, wá bá wa gbé. Ẹ̀mí Mímọ́, Ẹ̀mí Ọlọ́run, sọ̀kalẹ̀ wá, wá bá wa gbé. À ń retí rẹ, jọ̀wọ́ súnmọ́ wa. À ń ṣàfẹ́rí Ẹ̀mí Ọlọ́run. Sọ̀kalẹ̀, kó wá bá wa gbé o. À ń retí rẹ, wá sáré wá.
Ẹ̀mí ọ̀run.
Ẹ̀mí Mímọ́, Ẹ̀mí Ọlọ́run,
Ẹ̀mí alóore.
Sọ̀kalẹ̀ wá, wá bá wa gbé.
Ìtànṣán oòrùn tó mọ́lẹ̀ rokoṣo.
Mímọ́, Ẹ̀mí Ọlọ́run, sọ̀kalẹ̀ wá, wá bá wa gbé. À ń retí rẹ, jọ̀wọ́ súnmọ́ wa.
Súnmọ́ mi, súnmọ́ mi.
Ṣàfẹ́rí Ẹ̀mí Ọlọ́run.
Ẹ̀mí Mímọ́ wá gbé mi wọ̀ òde.
Sọ̀kalẹ̀, kó wá bá wa gbé o.
Láìsí rẹ̀ asán ni mí.
Wá sáré wá.
Ẹ̀mí Mímọ́, Ẹ̀mí alóore, ìtànṣán oòrùn tó mọ́lẹ̀ rokoṣo. Láìsí Ẹ̀mí Mímọ́ asán ni. Ẹ̀mí Mímọ́ Ọlọ́run sọ̀kalẹ̀ kó wá bá wa gbé.
Mímọ́, Ẹ̀mí Ọlọ́run,
Ẹ̀mí Mímọ́ Ọlọ́run rábàbà.
Sọ̀kalẹ̀ wá, wá bá wa gbé.
Wá kún ara mi, wá kún ọkàn mi, wá bá mi ṣiṣẹ́.
Ẹ̀mí Ọlọ́run, sọ̀kalẹ̀ wá, wá bá wa
Torí pé ara kò ní èrè kankan.
À ń retí rẹ, jọ̀wọ́ súnmọ́ wa.
Ẹ̀mí Mímọ́ ló ń sọ ní dalágbára.
Ẹ̀mí Ọlọ́run,
Ìwọ ló lè bá mi ṣe.
Sọ̀kalẹ̀, kó wá bá wa gbé o.
Bá mi gbé.
À ń retí rẹ, wá sáré wá.
Nígbà tí a baptisti Jésù, ó dìde lọ́gán jáde kúrò nínú omi, ọ̀run sì ṣí fún un. Ó sì rí Ẹ̀mí Mímọ́ Ọlọ́run àti iná tó ń sọ̀kalẹ̀ bí àdàbà o.
Mímọ́, Ẹ̀mí Ọlọ́run,
Ẹ̀mí Mímọ́ alóore,
sọ̀kalẹ̀ wá, wá bá wa gbé.
Ẹ sọ̀kalẹ̀ sínú ilé yìí.
Mímọ́, Ẹ̀mí Ọlọ́run,
Láìsí ìrànlọ́wọ́ yín òfo ni wá.
Wá bá wa gbé.
Ẹ wá bá wa ṣe.
À ń retí rẹ, jọ̀wọ́ súnmọ́ wa.
À ń retí.
Ṣàfẹ́rí afẹ́fẹ́ bá wa pé.
Sọ̀kalẹ̀.
Sọ̀kalẹ̀ lọ́wọ́ yìí.
Bá wa gbé o.
Ooo.
À ń retí rẹ̀, wá sáré wá.
Òjò ẹ̀mí mímọ́ yóò rọ̀, jẹ́ kó rọ̀ sórí wa. Òjò ẹ̀mí mímọ́ yóò rọ̀, jẹ́ kó rọ̀ sórí wa. Gbà tó bá rọ̀, gbà tó bá rọ̀, ara yóò tù wá. Òjò ẹ̀mí mímọ́ yóò rọ̀, jẹ́ kó rọ̀ sórí wa.
Ìwọ là ń retí.
Ìwọ la retí, Ọlọ́run wá dàpọ̀ mọ́ wa.
Ẹ̀mí mímọ́ Ọlọ́run.
Lórúkọ Jésù láfọwọ́sọ̀yà, ayọ̀ làwọn yóò fi lọ́dún yìí já.
Lórúkọ Jésù láfọwọ́sọ̀yà, ayọ̀ làwa yóò fi lọ́dún yìí já.
Lórúkọ Jésù láfọwọ́sọ̀yà, ayọ̀ làwọn yóò fi lọ́dún yìí já.
Lórúkọ Jésù
Má jẹ́ ń dààmú lórí ọmọ, má má jẹ́ ń sọkún lórí ọmọ. Ìwọ ló fún mi láyọ̀, káyé má fi wọ́n pa mí lẹ́kún. Má jẹ́ ń dààmú lórí ọmọ. Ó ní ọmọ ní ìní Olúwa, ọmọ inú sì ní èrè rẹ̀. Ẹni tó ní májẹ̀mú jí mi, ó bá mi sọ̀rọ̀, ó ní kí n gbàdúrà fún àwọn ọmọ. Gbogbo abiyamọ tó wà láyé ní àkókò yòówù tí ohun yìí dé bá ọ, mo pa á láṣẹ lórúkọ Olúwa, o ò ní sunkún lórí ọmọ. Ayé ò ní tara ọmọ pa ọ́ lẹ́kún. Ayé ò ní fọmọ nà ẹ́. Ayé ò ní fọmọ ṣèdààmú fún ẹ. Gbogbo ibi tó o ti nísinmi tẹ́lẹ̀tẹ́lẹ̀, ìdààmú lórí ọmọ tó máa ń jẹ́ kábíyamọ náà ná dànù kò ní torí ọmọ tí ẹ ṣẹlẹ̀. N tó máa ń fà á tí òbí máa ń sunkún òjijì lórí ọmọ kò ní dé wá bá ọ. Ìṣẹ̀lẹ̀ tí kì í jẹ́ kí abiyamọ múrò, irú ìpè àti irú ìṣẹ̀lẹ̀ bẹ́ẹ̀ kò ní torí ọmọ tí ẹ ṣẹlẹ̀. Ìgbà tó wáyò pé yẹ kó láyọ̀ lórí ọmọ, ayé ò ní fọmọ pa ọ́ lẹ́kún. Bí Olúwa ti ń bẹ tí ẹ̀mí ẹ̀ ń bẹ, ògo tó máa ń ti ara ọmọ jáde tí òbí fi ń dunnú, ó máa tara àwọn ọmọ tiẹ̀ jáde. Bí Olúwa ti ń bẹ tí ẹ̀mí ẹ̀ ń bẹ, àdàbí tó o bá ti ṣàmì kó o dẹ̀ ṣí àwọn ìka fún àwọn abiyamọ ayé gbogbo káwọn náà ó rí. Ọ̀já tí abiyamọ ọ̀run fi ń pọnmọ tí kì í fi jábọ́, abiyamọ ọ̀run á fi bẹ́ẹ̀ pọnmọ tiẹ̀. Bíbélì wípé ìró ayọ̀ làwọn máa gbọ́ lágbàlá àwọn olódodo, ò ní gbọ́rù ẹkún lórí ọmọ. Bí ó ti lè wù kó o pẹ́ láyé tó, ò ní fọwọ́ méjèèjì gbọ́mọ sí, ò ní mọ sàárì ọmọ. Àṣẹ ni mò ń pa o, torí pé ìran ọba kì í dàbá, àṣẹ ni wọ́n ń pa. Bí Olúwa ti ń bẹ tí ẹ̀mí ẹ̀ ń bẹ, mo pàṣẹ fún ògo àwọn ọmọ rẹ. Gbogbo bí tó ti mẹ́hẹ láyé, àánú gbé wọn dìde padà. Bí Olúwa ti ń bẹ tí ẹ̀mí ẹ̀ ń bẹ, ohun gbogbo tó ń rí láyé ọmọ tí ò dùn mọ́ ọ́nú, tí ò múnú ẹ̀ dùn, láti àkókò yìí lọ, ẹni tó ní àánú sọ́dàdùn mọ́ ẹ lọ́wọ́. Gbogbo ń tán fi ìkorò pè láyé àwọn ọmọ tiẹ̀, ìní ló máa dópin. Ogun tó máa ń jàyà, tó máa ń ja ọmọ látara àwọn ọmọ tiẹ̀, ọ̀run fòpin sí lónìí. O ègún ìdílé bàbá àwọn ọmọ tí kì í jẹ́ kí ológo ọmọ ó rógolò, tí kì í jẹ́ kí ògo wọn fọhùn dálẹ̀, nítorí pé o ṣàmì tó dẹ̀ pín ohun ìka fún àwọn abiyamọ ayé tó kù lórí ọmọ tiẹ̀, ègún yẹn máa dákẹ́ iṣẹ́. Mọ́lẹ́gùn yẹn máa ṣíwọ́ iṣẹ́. Ẹ̀yin wo lẹ lè ṣàmì? Orúkọ ògo tẹ́ tó fi ń pe abiyamọ látara ọmọ, ayé ti bẹ̀rẹ̀ sí fi pè ọ́ látara ọmọ. Ẹ̀gàn tó ti ara ọmọ dìde sáyè rẹ lónìí lọ́lọ́run máa sọ́dọ̀gọ́ mọ́ ọ lọ́wọ́. Bí Olúwa ti wá ń bẹ tí ẹ̀mí ẹ̀ ń bẹ, àkókò tó yẹ kó nísinmi lórí ọmọ, ò tún fi dààmú lórí ọmọ o. Ẹ̀yin tẹ́ ń ṣàmì ni mò ń bá sọ̀rọ̀. Àkókò tó yẹ kó o sinmi lórí ọmọ, o ò tún fi dààmú lórí ọmọ. Bí Olúwa ti ń bẹ tí ẹ̀mí rẹ̀ ń bẹ, ohun táyé ń retí lórí ọmọ kó máa pa ẹlẹ́kùn yẹn, ẹ̀rín ayọ̀ ló máa fi rín. Mo wí lórúkọ Olúwa, ẹni tó ní májẹ̀mú ni mo fi sọ. Bó bá ṣe ògo fún òrùn, tó ṣe ògo fún òṣùpá, ó máa ṣàwọn ọmọ tiẹ̀ náà lógo láyé. Ó máa ṣàwọn ọmọ tiẹ̀ náà lógo láyé. Ìdí tó fi láti jẹun ọmọ rẹ̀, ó ti jìyà lórí ọmọ, ó ti torí ògo ara àwọn ọmọ jìyà. Látòní lọ, wàá tara ògo ọmọ jèrè, wàá tara àwọn ògo ọmọ nísinmi, wàá tara ògo ọmọ nísinmi, wàá tara ògo ọmọ jẹun ọmọ. Bọ́lọ́run tí wọ́n ń bẹ tí ẹ̀mí ẹ̀ ń bẹ, bí òkè ti wà tó ga ju ilẹ̀ lọ, Ọlọ́run máa gbé àwọn ọmọ tiẹ̀ lórí sókè, ó máa gbé iṣẹ́ wọn lórí sókè, ó máa gbé wọn lọ́wọ́ sókè. Wọn ò ní ṣẹrú ẹgbẹ́ wọn. Èso rẹ̀yìnrẹ̀yìn, ọfà rẹ̀yìnrẹ̀yìn, ọfà padà sẹ́yìn tí kìí jẹ́ kọ́mọ ó bẹ́gbẹ́ pé lórí àwọn ọmọ tiẹ̀ lónìí lọ́lọ́run máa kán ọfà náà dànù. Ó bó bá ti wà láyé ọmọ tiẹ̀ jẹ́lẹ̀, iná ọ̀run kò pè é jáde. Wàá wá jèrè ọmọ, wàá jẹun ọmọ, wàá jọlá ọmọ, wàá fọlá ọmọ sọ̀rọ̀. Ọmọ adáṣọlá fún ẹ, adáṣọrọ̀ fún ẹ. Wàá wo bí Bíbélì pé àwọn ọmọ rẹ yóò dàbí àjà rere rí kẹ́lípìrì rẹ ká látòní lọ. Ohun tó fi ohun ìdí ìwà láyé ẹni pé o gbọ́dọ̀ rí ayọ̀ ọmọ, o gbọ́dọ̀ jẹun ọmọ, o dẹ̀ gbọ́dọ̀ rí èrè ọmọ. Látòní lọ, Ọlọ́run máa fi àwọn èrè ọmọ yí ọ ká, ó máa fi ògo ọmọ yí ọ ká. O wà ní gbókèrè banújẹ́ lórí ọmọ, o ò ní gbélé gbọ́fà nítorí ọmọ. Bí Ọlọ́run ti wá ń bẹ tí ẹ̀mí ẹ̀ ń bẹ, àwọn abiyamọ tí wọ́n lágbára, tí wọ́n pera wọn ní adánilóró ayé, tí wọ́n kì í jẹ̀bà, tí wọ́n kì í jẹ̀rẹ̀sì, tó jẹ́ pé ọmọ ọlọ́mọ ni wọ́n máa ń pín, tó jẹ́ pé ẹ̀jẹ̀ ọmọ ọlọ́mọ ni wọ́n máa ń mu.
Ipa àwọn agbára wọn kò ní lágbára lórí ọmọ ẹ. Bí Ọlọ́run ti wá ń bẹ tí ẹ̀mí ẹ̀ ń bẹ, yóò bá a máa pòwe kan wá ní ọmọ ẹni kú jọmọ nínú lọ, àti pé ọmọ ẹni sọnù, àti pé ọmọ ẹni kú nínú ọdún yìí. Bó o ti ṣàmì tó dẹ̀ pín òyìn ká, kò ní jẹ́ ìpín tiwa. Bí amọ tó gbọ́ mi, wàá gbọ́, nígbà tí wọn náà bá ń jẹ́ ìyá lórí wọn, ò ní sọnù lójijì. Ìgbà tó bá yẹ ká ọmọ ó máa fi èrè lé ọ lọ́wọ́, wọn ò ní fi fúláwà rántí tiẹ̀. Ó ti ṣiṣẹ́ ọmọ lórí ìdúró, ò ní padà jẹ́ lórí ìdọ̀bálẹ̀. Àánú máa yí ẹ ká. Àwọn ọmọ Ọlọ́run ní kí n súre fún. Bí ògo Sólómọ́nì ti tayọ láyé, ògo àwọn ọmọ rẹ kó tayọ láyé. Ìkan ò ní ṣẹrú ìkan, ìkejì ò ní ṣẹrú ìkẹta. Bí Ọlọ́run ti wá ń bẹ tí ẹ̀mí ẹ̀ ń bẹ láyé, ó dunnú lórí ọmọ ni. Èmi Evangelist Kọ́ládé Ọládìgbòyè tí ayé mọ̀ sí Agogo Ayọ̀ ló sọ fún ọ lónìí wípé ire tí mo sú fún àwọn ọmọ rẹ yìí yóò bá wọn lára mu, àti tó wà lókèrè àtọwọ́ tó wà nítòsí, ayọ̀ tí wọ́n fẹ́ láyé, nítorí pé o ṣe ohun yìí fún gbogbo ènìyàn tó dẹ̀ ṣàmì gẹ́gẹ́ bí abiyamọ, àánú ìpè kó lọ yọ̀ǹda ẹ̀ fún wọn. Bẹ́ẹ̀ ló dẹ̀ máa rí, kò ní yí padà. Látòní lọ, ò ní torí ọmọ dààmú mọ́, ó mọ tara ọmọ jèrè, ó sì ná tara ọmọ jẹ ọrọ̀. Bẹ́ẹ̀ lolúwa wí, kò ní yí padà. Jésù Olúwa wa, àmín, àmín lórúkọ Jésù.
Olúwa bùsí fún ọ, yóò sì pa ọmọ, kó mójú rẹ̀ mọ́lẹ̀ sí ọ lára, yóò ṣàánú fún ọ. Olúwa kí ó máa bójú wò ọ́, kó sì fún ọ ní àlàáfíà. Olúwa bùsí fún ọ, kí o sì pa ọmọ, kó mójú rẹ̀ mọ́lẹ̀ sí ọ lára, yóò